Wáyé délé, ẹ ṣe jọ o. Àwa ta ríra wa múlẹ̀ rèé o, a tún fẹ́ wá gba omi ọgbọ́n ni o.
Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ mi.
Yes.
Ìyá yín ń kọ́ o?
Wọ́n ti jáde o.
Ẹ dákun, bàbá yín náà ń kọ́ o?
Wọ́n wà ń lé o.
Ẹ kú rìn.
Yes.
Mo ti kúrò níyẹ̀wù, ẹ̀gbẹ́ kan ń ro mí látàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Mo ní kí n wá najú lójúde. Ẹ lẹ́yìn ọmọ mi.
Yes.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹlẹ́tún fẹ́ bomi ọgbọ́n mu.
Bẹ́ẹ̀ ni.
Àgbòkúkú ní tán lórílẹ̀. Ipò àgbà náà là á sì máa bá gbà o. Ohun tí n ó kọ yín rọ̀lẹ́ yìí náà rèé o. Ẹ̀yin ọmọ mi, ẹ mọ́ yànlẹ́ o. Kí ni mo ní ẹ mọ́ ṣe o?
Ká má yàn lẹ́.
Yorùbá ló pòwe o. Ó ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ o.
Jẹ o.
Ẹ dákun, ẹ̀yin ọmọ mi, ẹ fọwọ́ yín ṣiṣẹ́ o. Ọ̀lẹ ò dáa o. Ọ̀lẹ máa ń sọ ní dèrò ẹ̀yìn. Ọ̀lẹ máa ń ba tèèyàn jẹ́ ni o. Ọ̀lẹ yìí jẹ́ kéèyàn ó gbórí sókè o. Ọ̀lẹ yìí jẹ́ kéèyàn tẹ́gbẹ́ o. A sì kọrin kan níje lò nígbà tá a wà léléwé ìrèdè. Òun náà sì sọ pé ẹni tó bọ̀lẹ̀ ọ̀rọ̀ mọ̀ bí o. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ mi, ẹ mọ́ yọ̀lẹ. Ẹ fojú sẹ́kọ̀ọ́ yín, ẹ ṣiṣẹ́ yín kókó kí bùbá yín ó lè bòdodo. Ẹ̀yin ọmọ mi, yóò dáa fún yín o.
Ẹ ṣe.
Ẹ mọ́ yànlẹ́ o. Ìmọ̀ràn tí mo mú wá nù o. Ẹ gbọ́, ìmọ̀ tó mú mi lẹ́gbẹ̀ẹ́ yìí ń ro mí gbúrúrú. Ẹ dákun, ẹ jẹ́ n lè fìyà lélẹ̀ níyẹ̀wò. Mò ń wọlé lọ. Mo tiẹ̀ fẹ́ ṣègbọ̀nsẹ̀. Mo fẹ́ ṣègbọ̀nsẹ̀. Tí n bá ti á ṣègbọ̀nsẹ̀ ń tán, n ó wọnú ìyẹ̀wù lọ, n ó rè sùn. Ẹ ṣé, ẹ̀yin ọmọ mi.
Ẹ ṣé gan ni o.
Ẹ bá mi kí ìyá àti bàbá yín lé o.
Á gbọ́ o. Ẹ ṣé o.
Ó dàbọ̀, ẹ̀yin ọmọ mi o.
Àgbáyé kalẹ̀ o.
Àṣẹ o, ẹ̀yin náà dàgbà o.
Àṣẹ o.
Ó dàbọ̀, ẹ̀yin ọmọ mi o.
Ó dáa o.
Ó dàbọ̀, ẹ̀yin ọmọ mi o.
Yes sir.
Fèsì mọ̀, mo sọ fún yín.